Ti ṣẹlẹ̀ báyìí? Kí ló tún ṣẹlẹ̀ báyìí? Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans Òkèlè, tẹ́ jẹ́ fans Alhaji AY Owó Tútù tí gbogbo wa mọ̀ sí Ayọ̀lá, tẹ́ jẹ́ fans Alhaji Adáradénú Jamaica Àtúnbíwá, ẹ̀yin tẹ́ tún jẹ́ fans Akin Àrólé Odò Àgbà, ó bẹ̀rẹ̀ láti Sango Ọ̀tà, Ajílété, Ọjọ́ Ọ̀dàn, gbogbo ẹ̀yin tí bọ́dà, gbogbo ẹ̀yin ẹ̀ wò, gbogbo iye wa pátápátá ṣá, tó bá di on the 2nd 2018, ìyẹn December next month àfẹ́wọ̀ Sunday tó tiẹ̀ bọ̀ yìí ni ó ti súnmọ́ létán, ẹ máa bọ̀ wá sí Ayọ̀lá Hotel. Ẹ a fẹ́ ṣe àlùbáríkà night show, bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Èmi àmàjọ ṣàkúṣàkú dànùjọ yẹn. Ẹ̀dẹ̀ tí màlájì pé àwọn ń forin disappoint yẹn, ìyẹn Alhaji Adáradénú Jamaica Àtúnbí wa tí ò ní àtúnbí méjì. Ẹ̀ẹ́dẹ̀ tún rí Odò Àgbà, gbogbo ẹ̀yin tí bọ́dà ẹ̀ sáà ti mọ Odò Àgbà, ẹ̀ẹ́dẹ̀ tún ti mọ AY, gbogbo àná la mọ Ayọ̀lá. Ẹ má jẹ́ bẹ́ẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀, torí kan tó fẹ́ ṣẹlẹ̀ ní December lọ́dọ̀ Ayọ̀lá. Ẹ ṣeun gan, ire o.